Jákú o, Adéjùmọ̀bí, ẹ má torí wa, ẹ má torí wa, èè jáàjákú o. Ẹni èmi èmi àwẹ̀.
Òwí tó kí ẹ gbọ́ràn sọ́kọ yín lẹ́nu. Àwí ìgbọ́ yín máa ń pọ̀ jù, ṣe báwọn bàbá yín láyà ń lé tiẹ̀ pọ̀ o.
Mọ́mí, bíbá ilẹ̀ jókòó sí ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè jókòó sí bíbá yìí. Ọ̀sùn ó sọ fún mọ́mí ni pé wọn ò lè jókòó sí bíbá.
Mọ́mí, ẹ jókòó sẹ́yìn, ìyàwó mi lẹ jókòó sí yẹn.
It's past 2, ó yẹ kẹ́ ti jẹun.
Mo mọ, àmọ́ ibi èyí pa mí ni.
Isn't the first time you're adding too much salt to your food.
But not as much as this.
Too much is too much.
Àmọ́ kò ń ṣe gbogbo ìgbà lọ iná dídá máa ń wù yàn.
A ní gbogbo àkọ́ni náà máa ń wùyàn náà. So ìgbà tẹ́yìn wọ́n wà lọ́dọ̀ mi yẹn ni ò yẹ kí iná ohun ìyàwó tèmi dá fẹ́yìn.
Ẹ wo, tí ọmọ Bọ́lájí bá dé, tó bá bá yín nídìí aṣọ, kí lẹ fẹ́ kó máa sọ sí mi?
Nǹkan tó bá wù gan òun ni kó sọ sí ẹ. Wá Jùmọ̀bí, má ní mí lára.
Mọ́mí, kí má ní yín lára.
Bẹ́ẹ̀ ni, má ní mí lára. Kí ló dé?
Ó dá ìwọ ìyá yìí. Ṣé nǹkan míì wà ń bẹ gọgọgọgọgọ tó sọ? Kí ló fẹ́ gọgọgọgọgọ? Just tell me what you want.
By shouting back at my mom like you're doing that at me?
I only get to show emotions anytime I'm cheated.
Inú ẹjọ́ mo ń sọ ọ̀rọ̀ kan ní ẹ̀kan ìgbò fún 1921 up ẹ̀ kíní ra ọmọ Tóyìn Adéwálé.
Tóyìn Adéwálé. Orúkọ yẹn sound familiar.
Ẹ̀hẹ́, ọmọ yẹn rè kọ orí yá mi ẹlẹ́kọ̀ọ́ bèbí já lọ́sẹ̀ lẹ́kọ̀ọ́ àwọn tó ń gbọ́ mi tí yóò fọ́.
Dúró náà, ṣe ẹ̀kọ́ ni màmá yẹn ta lóòótọ́ ni?
Lọ́ọ̀ yẹrẹ kí náà ta irú lọ́nà ìwòrò.
Kí ló dé tó jẹ́ pé o máa abandon mi síbẹ̀? O máa lọ máa bá mọ́mí ẹ̀ sọ̀rọ̀ láti ẹ̀kọ́ ni mo ti wá pè. Òun tó mi pé òun bọ̀, òun bọ̀, kí lè sọ? Can I say my side of the story?
No, you can't. Just answer the damn question. What do you call denying what she claims?
I call it telling my side of the story. Ah, ìgbà tí mo rí crazy sales $620, tó bá jẹ́ wọ́n kọ́ ò ní rà.
620 times. ₦193,000.
Adékòdèrè màmá ẹ jọ̀wọ́ ẹ mọ́wọ́ délé. Bẹ́sẹ̀ lọ lẹ́sẹ̀ bọ̀bí ẹlẹ́bí ló mú wálé òyà ṣakiti bọ̀bọ̀ bọ̀bọ̀ wèrè ló bá dé.
We do not have to stone an elder to show them we're disrespecting them. Our tone and our attitude does a lot. When tó bá lágbà ń lé. What? My dear, please taste this food for yourself and see it. Taste it. Go ahead, go ahead. Go, no, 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 go ahead, go ahead. Taste it. Taste it. Taste the food. Yeah. Put it in your mouth. Yeah. Taste it, baby. Delicious, isn't it? Yeah. Kini. What is this?
Nǹkan tí mo ṣe kọ́ nìyí.
Bọ́lájí, iyọ̀ yẹn pọ̀ díẹ̀ náà, àmọ́ ó sì wà manageable. Èyí wà manageable bá bí fẹ́ jẹ́ ẹ̀. Mistake lè wáyé bóyá ibi tóun àtọ̀rẹ́ ẹ̀ ti ń sọ̀rọ̀ ńgbà tó ń se ọbẹ̀ yẹn ló ti ṣàìmọ̀ọ́mọ̀ fi yọ̀ já.
Lábì tán, èrò ọkọ̀ ẹ̀yìn ṣáà máa ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ ti wá.